Káàbọ̀ sí GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àkókò àkànṣe tí Ọlọ́run ti pèsè ìránṣẹ́ rẹ̀ sílẹ̀ láti bá wa sọ̀rọ̀. Ó sì dá mi lójú pé bí a ti ń tẹ́tí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ìbùkún á tẹ̀síwájú láti bùkún fún wa. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 3, bí ẹ̀yin bá ti tọ́ ọ wò pé olóore ni Olúwa, tó bá jẹ́ pé nítòótọ́ ó ti tọ́ wò wípé Ọlọ́run wá jẹ́ olóore, wípé oore ọ̀fẹ́ rẹ̀ ti wá sínú ayé rẹ, èyí ni yóò jẹ́ ìhùwàsí ìgbé ayé rẹ, wípé òun mú nínú ọ̀rọ̀ rẹ̀, ó sì ń jẹ níbẹ̀ ní gbogbo ìgbà tó bá wà níwájú Olúwa. Ó wà níwájú Olúwa, tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ bá dún, tí ó bá wà ní iwájú ààrẹ orílẹ̀-èdè wa, gómìnà ìpínlẹ̀ wa tó ń bá ẹ sọ̀rọ̀, tí fóònù ẹ bá dún sí wàá mú kó sọ pé ọ̀gbẹ́ni gómìnà jọ̀wọ́ mú bọ̀, mo fẹ́ sáré lọ dáhùn ìpè yìí. Àwọn ẹ̀ṣọ́ wọn ò ní tiẹ̀ fààyè gbọ́ láti ṣe bẹ́ẹ̀ yẹn. Wàá jẹ́ni tó dàgbà tójú bọ́, òun bọ́ Ọlọ́run sọ̀rọ̀, à ń gbàdúrà sí Ọlọ́run, fóònù ẹ wá ń dún, ó wá sọ pé Ọlọ́run jọ̀ọ́ ní sùúrù díẹ̀ fún mi náà, mo fẹ́ lọ dáhùn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Òun ṣe nǹkan kan, Ọlọ́run wá ń dúró dì ọ́. Kò eléyìí ṣàkókò dákẹ́jẹ́, òun gbàdúrà lọ́wọ́, òun ṣàkókò dákẹ́jẹ́ lọ́wọ́, fóònù ẹ̀ ń dún, òun sọ pé Ọlọ́run ló wà, mò ń bọ̀. Ṣùgbọ́n nísinsìnyí a wá máa fi ọlá àti ọ̀wọ̀ tó tọ́ fún Ọlọ́run bí ẹ̀yin bá ti tọ́ wò pé olóore ni Olúwa. Wẹsẹ̀ 21, 21, nítorí inú èyí ni a pè yín sí, nítorí Kristi pẹ̀lú jìyà fún yín, ó wípé ó fi àpẹẹrẹ sílẹ̀ fún yín kí ẹ̀yin kí ó lè máa tọ ipasẹ̀ rẹ̀. Lẹ́yìn ìgbà tó ti di àtúnbí, ó mọ wo ọ̀kan ní òkè kan níbẹ̀ yẹn, kọ́ mọ wo ìlà kan náà yẹn, ó ń wo Jésù. Ipòkípò tó wù kó bára rẹ, Kristi kí ni yóò ṣe tó bá wà níbẹ̀? Ìpèníjà kí ìpèníjà tó bá wá tí ó fẹ́ kó dáhùn sí ìpè yẹn, wàá béèrè lọ́wọ́ ara rẹ, kí ni Kristi yóò ṣe nínú ìbáṣepọ̀ rẹ, nínú ohun gbogbo tó ń ṣe? Òun béèrè pé kí ni Kristi ìbá ṣe? Ó fi àpẹẹrẹ sílẹ̀ fún wa kí àwa kí ó lè máa tọ ipasẹ̀ rẹ̀. Ó sọ fún wa nínú Galatia orí 2 ẹsẹ̀ 20, Galatia orí 2 láti ẹsẹ̀ 20, ó ní a ti kàn mí má onígbàgbọ́ lélẹ́yìí ló ń sọ̀rọ̀ yìí o, a ti kàn mí mọ́ àgbélébùú. Ẹni tó ń tẹ̀lé Kristi lẹ́yìn ní ṣísẹ̀ntẹ̀lé nìyí ní gbogbo ọjọ́, ẹ̀rí rẹ̀ sì lélẹ́yìí, ẹ̀rí ojúlówó ọmọ Ọlọ́run. A ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè síbẹ̀, kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Eléyìí yẹ kó jẹ́ àpẹẹrẹ tó yẹ ká tẹ̀lé. Eléyìí sì yẹ kó jẹ́ irúfẹ́ ìgbé ayé tá ó tẹ̀lé, wípé Kristi ó ń gbé nínú wa. Tó bá ń gbé nínú mi, ohunkóhun tí kò bá ní í ṣe, èmi pẹ̀lú kò ní í ṣe. Ohunkóhun tí kò bá ní í ṣe, ìwọ pẹ̀lú kò ní í ṣe. Ó ní í ṣe ibi, wàá ta kété sí ohun gbogbo tó bá dàbí àfarawé ibi. Tó bá jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run tó ń tẹ̀lé Olúwa lẹ́yìn, eléyìí ní nǹkan tí wàá ṣe. A ti kàn mí mágbélébùú pẹ̀lú Kristi, síbẹ̀ mo wà láàyè, ṣùgbọ́n kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi, wíwà tí mo sì wà láàyè nínú ara. Mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun fúnra rẹ̀ fún mi. Jòhánù kìíní orí 2 là ń ka ẹsẹ̀ Jòhánù kìíní orí 2 láti ẹsẹ̀ 1, ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Eléyìí ni ìgbé ayé ọ̀tun tí ojúlówó onígbàgbọ́, ìgbé ayé ọ̀tun tí ẹni tí ó sọ pé mo ti jọ̀wọ́ ọkàn mi, mo ti jọ̀wọ́ ayé mi fún Kristi. Ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ́n sì ní ìyípadà ọkàn bóyá nínú ìsọjí wọ́n sì tó nígbàgbọ́. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run ó wí pé kí ẹ má ṣe dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀ nípa ìkíyèsára, nípa ìgbé ayé àfara, Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Baba, Jésù Kristi olódodo. Wo ẹsẹ̀ kejì. Òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. Ọ̀fẹ́ ní ìṣúró ìgbàlà tá à ń sọ nípa rẹ̀ yìí, tí ó mú kó dúró déédéé, tí ó mú kó jẹ́ olódodo, tí yóò mú ìyípadà àti ìsọdọ̀tun wá sínú ayé rẹ. Mo gbàdúrà báyìí. Bọ́yọ̀ orí rédíò ló ti ń gbọ́, tẹlifíṣàn, ibikíbi, òǹdìdè dúró báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá pẹ̀lú ìfẹ́ ọkàn, pẹ̀lú ìjólóòtọ́, pẹ̀lú òdodo inú, ẹ kì yóò tánù bí ó ti wù kó rí. Nítorí náà mo gbàdúrà bí wọ́n ṣe wá tí wọ́n ronú pé wàdà, tí wọ́n ń gbàgbọ́ nínú tí Jésù Kristi ti ṣe, ẹ dáríjì wọ́n, ẹ yí ayé wọn padà, ẹ yí ọkàn wọn padà, ẹ fún wọn ní ojúlówó ìrírí ìgbàlà, ẹ fún wọn ní ìyè àìnípẹ̀kun, ẹ fún wọn ní ìdánilójú ìrírí mọ́nìgbàgbé pé wọ́n ti mọ Olúwa, wọ́n sì gbé fún Olúwa èrè ọ̀fẹ́ tí ó máa mú kí wọ́n di ìyìn rere mú títí dópin fi fún wọn. Olúwa, ẹ ṣeun. Ayọ̀ ìgbàlà, ìdánilójú ti ìgbàlà àti ìpinnu láti tẹ̀lé ìṣiṣẹ́ Kristi. Olúwa, mo gbàdúrà wípé bí wọ́n ṣe ń dìde tí wọ́n sì ń tẹ̀lé yín, tí wọ́n bá Kristi rìn, wọn kò ní ṣubú padà sẹ́yìn mọ́. Ò ní ṣubú padà sẹ́yìn. Wà á tẹ̀síwájú láti máa tẹ̀lé Kristi lẹ́yìn títí tí yóò fi dé láti wá mú ọ lọ sí ọ̀run. Olúwa, ẹ ṣeun. A mọ̀ wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ara rẹ níbikíbi tó o bá ti ní ìpèníjà. Lẹ́yìn ìgbà tó o bá gbọ́ àmì tó kẹ́yìn, ó ti di ṣíṣe. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àṣálẹ́ tó kẹ́yìn yìí, àṣálẹ́ iṣẹ́ ìyanu ni, àṣálẹ́ ìmúláradá, àṣálẹ́ ìdáǹdè. Ìfẹ́ yín nínú àánú, nínú ìkáàánú yín àti nínú agbára yín àti ipá yín, ẹ bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wò báyìí ní orúkọ Jésù. Àìsàn, orúkọ kórúkọ tó wù kó máa jẹ́, àrùn, orúkọ tó wù ká ṣe àpèjúwe rẹ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Àrùn ní orí, nínú ẹ̀jẹ̀, nínú ikùn, nínú egungun, mo pàṣẹ fún ọ nísinsìnyí, gba ìmúláradá ní orúkọ Jésù. Ohun tí ó wú ní ìhàkíhà nínú àgọ́ ara rẹ, ohun tó wù kó jẹ́ okùnfà rẹ̀, tó okùnfà ohun tó wú yẹn, kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Ojú tó fọ́, ojú tó ń wò bàìbàì, Olúwa fọwọ́ kàn nísinsìnyí, gba iṣẹ́ ìyanu ìríran rẹ kí ojú rẹ kó mọ́lẹ̀ kedere lórúkọ Jésù. Odi àti adití, iṣẹ́ ìyanu gbígbọ́ràn, iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ kó wá sínú ayé rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ ṣé fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ọwọ́ tó ti rọ yẹn, kí iyì kó wọnú rẹ. Jẹ́ kí okun Olúwa kí ó wá sí ọwọ́ tó rọ yẹn báyìí, kí ó sì gba ìyè padà bíi tàtẹ̀yìnwá. Ọwọ́ tó kú yẹn kó hù jáde lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, ìrora nínú egungun, ní kókósẹ̀, ìrora nínú eríkèéríkèé ara, ìwọ ìrora egungun yìí, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù.
Arọ ara tó ti kú, ẹni tó yarọ tó wà lórí kẹ̀kẹ́ àwọn arọ tàbí tó ń lo ọ̀pá arọ rìn, mo pàṣẹ fún ọ nísinsìnyí kí agbára Ọlọ́run kó bẹ̀ ọ́ wò. Níbi tí ìkáàárẹ̀ wà, kí agbára kó wá sí ibẹ̀. Níbi tí o ti dàbí akúra tó ò lè dìde dúró, mo pàṣẹ ìmúláradá kó wá sínú àgọ́ ara rẹ báyìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀wọ̀n èṣù, gbogbo ìsìnwín tó wà látọ̀dọ̀ èṣù wá, gbogbo ohun tó jẹ́ iṣẹ́ Sátánì, ó di píparun nínú àgọ́ ara rẹ báyìí. Ó di òmìnira, ó di òmìnira. A mú ọ lára dá, ó dá a dá ọ nídè. Mo gbàdúrà wípé ìmúláradá iṣẹ́ ìyanu yìí yóò jẹ́ báńkálẹ́ títí nínú ayé rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run fún wa ní àǹfààní àkànṣe láti tẹ́tí sí ọ̀rọ̀ rẹ̀. Èyí tí ó lè dùn Ọlọ́run ni pé kí a máa fi ìgbà gbogbo bà á lọ́kàn jẹ́. Ṣùgbọ́n bí a bá yí ìpinnu wa padà, gẹ́gẹ́ bí a ti gbọ́ nínú ìwàásù yìí, ó dá mi lójú pé ìbùkún Ọlọ́run á tẹ̀síwájú nínú ayé wa. A lè fi ẹ̀rí yín ṣọwọ́ sí wa nínú ìkànnì yìí, www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín bí àwọn ìwàásù yìí ti nípa lórí ayé yín tó. Bákan náà, ẹ jẹ́ kí n fi èyí tó wa létí wípé GCK, àǹfààní míì láti kórajọpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì bí wọ́n ti ń ṣe ìwàásù ìta gbangba nínú àkókò ìsọjí èyí tí ó ń bọ̀ yìí. Ẹ jẹ́ olùkópa, ẹ pè àwọn mọ̀lẹ́bí yín, ẹbí àti ọ̀rẹ́ àti ojúlùmọ̀ láti jẹ́ olùkópa bákan náà. Ọlọ́run ọ̀run á bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.